Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time níbi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo IYPLDIY, Indigenous Yoruba People, Democratic Republic of the Yorùbá. Mo kí wa káàkiri àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó. Mo kí wa pé a kú ìsinmi ọjọ́ òní, ẹ̀mí wa máa ṣe púpọ̀ ẹ̀. Mo kí wa káàkiri àgbáyé, àwa ta ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ọba tí ń jẹ́ èmi ni àwa márìndì, àìnípẹ̀kun, àìlópin, tó ní déédéé gba déédéé àsìkò yìí. Ará àánú gbà látọ̀dọ̀ wọn Ọlọ́run tó ń jẹ́ àánú. Òun ṣàánú fún wa, òun bójú àánú wò wá, òun yọ wá kúrò ní òkùnkùn, òun fi wá sínú ìmọ́lẹ̀, òun yọ wá kúrò ní ìdè, nínú ìṣẹ́, nínú òṣì, nínú oko ẹrú, nínú ìdààmú. Òun fi wá sínú àánú wọn Ọlọ́run, nínú ògo wọn Ọlọ́run, ká lè rí ògo wa lọ lórí ilẹ̀ alààyè, ká lè máa yin wọn Ọlọ́run lógo títí ayérayé. Gbogbo ata ní ìgbàgbọ́ tá dúró ṣinṣin, gbogbo ata wa faithful, tá wa focus, tá wa firm and tá wa dedicated, mo kí wa káàkiri àgbáyé. Gbogbo ata ń fojú sọ́nà fún àti gba oore tọ́lọ́run ṣe fún wa nípasẹ̀ divine blueprint wa, àwọn àǹfààní àǹfààní oríṣiríṣi tó pọ̀ tọ́lọ́run ṣe fún wa, àwa tá à ń fojú sọ́nà pé ó yá, àsìkò tí tó ká bẹ̀rẹ̀ sí rí gbà. Gbogbo àni mo kí káàkiri àgbáyé. Gbogbo àwa tá a dúró ṣinṣin, tá à ń ṣiṣẹ́ takuntakun, tá a dúró, tá à ń ṣiṣẹ́ gidi, mo kí wa o, amọ́ra wa. Mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ ìran wa, ẹ ṣé. Mo wá fẹ́ fi àsìkò yìí sọ disclosure kan. Mo fẹ́ kí a pe àkíyèsí wa sí nǹkan kan, ní pé ẹ lè gbóhùn mi pé ó rí bákan, kò sí nǹkan kan, ṣùgbọ́n tó fà á ni pé àìsùn ti pọ̀ jù, àìsùn pọ̀ gidi, kò sí oorun ní, kò tiẹ̀ sí rárá ni láti bí ijọ́ mélòó kan, pàápàá láti December 1st. Torí lára nǹkan tí mo ṣe wá bá wa sọ̀rọ̀ lénìí nìyẹn kíákíá, pé èsì àwọn ìbájáde àwọn ìgbésẹ̀ kan tá a gbé, mo fẹ́ sọ fún wa. Bá a ṣe sọ fún àgbáyé wípé láti December 1st láti máa bẹ̀rẹ̀ sí ní possess possessions wa, bó ṣe rí náà nìyẹn. So lára ẹ̀ ni, lára àwọn ìgbésẹ̀ yẹn tí a gbé, tí àwa IYP gbé, òun ni mo fẹ́ fún wa ní àbọ̀ ẹ̀, mo fẹ́ fún wa ní àkíyèsí àbọ̀ ẹ̀, mo fẹ́ fún wa ká lè mójútó kíákíá. But gbogbo àbájáde gbogbo nǹkan tá à ń ṣe pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ṣe ìyanu. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe èèyàn. Mi ò ní yé sọ o, ẹ máa gbọ́ ni, ẹ má sọ pé broken record ni, òtítọ́ ni o. Ọlọ́run fúnra rẹ̀ ló dìde àánú tó ṣàánú fún wa. Kò sí olúwẹ̀ níbikíbi tó tó bẹ́ẹ̀ tó lè rọ́ọ̀lù nǹkan tí àwọn amúnisìn gbé sílẹ̀ àti àwọn tí wọ́n ń lò, àwọn collaborators, àwọn enemies within tó ń lò. Kò sí olúwẹ̀ tó lè rọ́ọ̀lù tó lè jáde inú ẹ̀. Òun fúnra rẹ̀ ló dé o, Ọlọ́run ló ṣàánú wa. So kò dẹ̀ sí ẹni tó lè dojú kọ Ọlọ́run. Ta ló fẹ́ dojú ìjà kọ Ọlọ́run? Ọlọ́run bá ti wí, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, yé and amen ni. Gbà tó sọ fún Moses kó lọ sọ fún Pharaoh pé "Let my people go", jẹ́ káwọn èèyàn mi máa lọ. Ìyẹn rò, ó rò pé òun kò sí bóun ṣe jẹ́, òun olórí ìlú, kò sí bóun ṣe jẹ́, òun máa tàpá sí ọ̀rọ̀ Ọlọ́run. Kò sólúwẹ̀. Àwọn nǹkan kan wà tẹ́ pé ẹ máa rí bí àmì tẹ́ fi máa mọ̀ pé yes, Ọlọ́run ló rìn ìrìn yìí. So ẹ máa rí oríṣiríṣi tí ẹ tá a ti go through nígbà tá a rìnrìn àjò kó tó wá di orílẹ̀-èdè tọ́lọ́run bá wa gbà tó gbé jáde. Àti ẹ rí pé kò sí olúwẹ̀ tó lè ṣe gbogbo àwọn ìrìn yẹn, kò sí ẹni tó lè gbé, báyìí ṣe ń sọ, tó lè gbé ìgbésẹ̀ yẹn tí ó bá ṣe pọ́lọ́run fúnra rẹ̀ tó lead tá à ń follow. So àwọn report tí mo gbà, mo fẹ́ fún wa, mo fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ́ ẹ mọ̀ pé tí n bá ti ní nǹkan tí fẹ́ sọ, oríṣiríṣi máa tún wọ̀ láàárín tó máa sọ fún mi wípé ẹ sọ nípa eléyìí o, especially èyí tán sọ nípa àwọn ọ̀dọ́. Ẹ dẹ̀ mọ̀ pé mi àtàwọn ọ̀dọ́, Ọlọ́run kò ṣàánú fún wa ni o.